Ojúmọ́ ire mọ́ wa lónìí o. Mo kí gbogbo ojú tó ń wò wá o àti ojú tó ń gbọ́ wa. Àwa ń lọ síbi tá ti máa wá iṣẹ́ ajé ṣe lónìí nìyẹn. Bẹ́ẹ̀ ni, ohun tá jẹ là wá lọ. Elédùmarè jọ̀ọ́, má jẹ́ á pàdé ohun tó máa jẹ wá. Quick one leléyìí, mi ò fẹ́ kó pẹ́ rárá torí mò ń lọ síbi iṣẹ́. Àná mo kọjá sí orí fídíò kan lórí orí channel kan, Yorùbá TV Watch. Nígbà tí màá wò ló bá di Allah Wife àtàwọn Mùsùlùmí kan, Just Me, Islamic Knowledge àbí kíní kan àbí kí náà pè. Wọ́n fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀. Arábìnrin yẹn nìkan, girl yẹn ó try, lady yẹn try, ó try, ó try, ó try, ó try. Mo gbé fún, mo gbé fún. Ó mọ̀ nípa Islam, ó mọ̀ nípa Quran. Ní tó mọ̀, èmi ò mọ̀, mi rò pé mo mọ̀ 1 out of 20 ẹ o. Ó try. Ó wá, òun nìkan ló wá ń kọjú àwọn Mùsùlùmí yẹn. Just Me, Islamic Knowledge àbí kí ni wọ́n, orúkọ wọn ṣàpọ̀ báyìí, orúkọ jákujàku kan báyìí, wọ́n ṣàpọ̀ báyẹn. Wọ́n fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀. Nígbà tí wọ́n máa fà dé ibi tí wọ́n rí pé arábìnrin yẹn ti fẹ́ nà wọ́n pa. Obìnrin ló bá wọn fà o, obìnrin àtẹ̀yìntọ̀. Arábìnrin yẹn, kí lorúkọ lady? Allah Wife. Ó try, mo gbé fún. Èmi ò ṣe oníṣẹ̀ṣe o, Christian lèmi, but èmi máa ń gbé ogun kan sí gbèdé làákàyè ni. Àti nǹkan tó bá jẹ́ ti Yorùbá, èmi máa ń nífẹ̀ẹ́ sí. So bó ṣe wà nìyẹn. Nígbà tó máa lọ fà á lọ fà á bọ̀, táwọn Mùsùlùmí tí wọ́n rí nǹkan tó máa ṣe, wọ́n bá lọ gbé UNICEF wá. Wọ́n ní torí wọ́n ń debate kíní kan pé Ànábì fẹ́ Aisha lọ́mọdún ọmọdún 6, ó wá consummate ẹ̀ ní ọmọ ọdún 9. Òótọ́ ni, èmi mọ̀ pa àmọ̀ yẹn dáadáa. So àwọn Mùsùlùmí wá ń wọ́nà láti justify iṣẹ́ wọn. Wọ́n yẹn máa ń justify irọ́ wọn, tó máa bo irọ́ mọ́lẹ̀. Wọ́n á lọ gbé kíní kan jáde, wọ́n ní lórí, bóyá lórí Google àbí lórí UNICEF àbí lórí, wọ́n ṣà ní UNICEF bákan ṣá. Wọ́n ní UNICEF support ẹ̀ pé kíyàn lọ́mọdún, kò tiẹ̀ sọ ọmọdún 9 gan bẹ́ẹ̀ o. Wọ́n ṣà fà á lọ, wọ́n ṣe awúrúju. Wọ́n ní UNICEF support ẹ̀ kíyàn fẹ́ ọmọ ọdún 9, àbí pé wọ́n láti justify Ànábì pé Ànábì Muhammad pé ó fẹ́ ọmọ ọdún 9. Ojú òkè tí ẹ̀yin Mùsùlùmí yìí o, honestly. Ẹ̀yin ní UNICEF lọ, tán bá gbé Google jáde fún yín, tán bá ń bá yín debate, ẹ ní ẹ gba Google pé kán lo hadith. Tán bá gbá hadith jáde, ẹ ní hadith sahih, ìkan dọ̀hí, ìkan sahih. Ẹ ní wọn gba, ẹ gba hadith gbọ́ pé kán gbé Quran. Tán bá gbé Quran jáde, ẹ tún ní kán tún padà lọ sórí Google. Tán bá tún gbé Google jáde, ẹ tún ní ẹ gba Google. Irọ́ ló irọ́, irọ́, irọ́ pọ̀ jù. Ṣé rí, òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa borí irọ́ bí ọyẹ́ tí ń borí omi. Ní tó wá yà mí lẹ́nu ni pé so UNICEF ni ẹ tí wàá fi ń defend ara yín nísìnyí pé ó support Ànábì bó ṣe fẹ́ ọmọ ọdún 9 àbí? Ẹ ní tìjú, Ọlọ́run bá ń gbọ́, ẹ ní tìjú. Gbogbo wa la mọ̀ pé òpó Islam ti wó lulẹ̀ pàápàá tó ti fọ́. Ní London, a rí bọ́n ṣe demonstrate ní London, àwọn ọmọ Iran, bí wọ́n tún ṣe máa demonstrate lónìí gan àmọ́ tó lónìí ní Saturday, òní ní 31st of January 2026. Bí wọ́n tún ṣe máa demonstrate, àwọn ọmọ Iran, Islamic Republic of Arab Nation, wọ́n ní pé àwọn ò ṣe Islamic government mọ́. Ẹ lọ sí Iran, ẹ lọ sí Iran, wọ́n ti ti mosque pa. About 75% àwọn mosques tó wà ní Iran náà ti ti pa. Ẹ̀yin tẹ́ wá wà ní Nàìjíríà, lẹ fẹ́ kú torí ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀yin alákatakítí. Ìyá Ọlọ́ṣun tẹ jólè ẹ̀ nílọrin, ẹ̀rí yẹn sọ. Ìyá Ọlọ́ṣun tẹ jólè ẹ̀ nílọrin, ẹ̀rí yẹn yanjú. Ànábì Muhammed fidofida fidodido tó bá ọmọ ọdún 9 sùn, òun lẹ̀ ń defend. Ojú òtí ẹ wá lọ gbé UNICEF jáde, obìnrin lẹ̀ ń bá debate, obìnrin Allah Wife. Ẹ rí bó ṣe nà yín pa. Wọ́n bẹ̀ sí echo ẹ̀, wọ́n bẹ̀ sí challenge, wọ́n bẹ̀ sí intimidate ẹ̀, wọ́n bẹ̀ sí rush ẹ̀ láti intimidate ẹ̀. Bọ́n yẹn máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ dé Speakers Corner náà ní London, bọ́n yẹn máa ń ṣe nìyẹn. Wọ́n á máa intimidate, wọ́n á máa já lu ọ̀rọ̀, wọ́n á máa ṣe pé wọ́n á máa ṣàbòsí. Bọ́n yẹn máa ṣe, wọ́n rí ẹni fi jọ gbogbo nǹkan tó ń ṣe yẹn, tàkíyà wọ́n lẹ́ni fi jọ Ànábì Muhammed náà fi jọ. So ìtẹ́ wá sọ fún wa nísìnyí pé ká máa fẹ́ ọmọ ọdún 9 àbí bí Ànábì ṣe fẹ́ ọmọ ọdún 9 àbí ó fẹ́ ọmọ ọdún 6, ó bẹ̀rẹ̀ sí bá sùn lọ́mọ ọdún 9, ṣé káà náà máa ṣe? Gbogbo àwọn tó ń ní àìsàn ní ilẹ̀ Kano, gbogbo àwọn obìnrin tó ń fẹ́ ní tó ń under age marriage, tó ń fẹ́ under age marriage tó ń ṣẹlẹ̀ ní northern part of Nigeria, Ẹ ràdúrà àìsàn tó ń ṣe wọ́n, tó ń ṣe àwọn ọmọ yẹn bẹ̀ yẹn, tí UNICEF gan pariwo pé kò dáa, kò dáa, tí UNICEF ń condemn ẹ̀. Lẹ́yìn Mùsùlùmí ilẹ̀ wa tó sọ pé UNICEF tún support pé kán máa bọ́ ọmọ ọdún 9 sùn. Ojú ò tì yín o, ojú ò tì yín àtọ̀ ojú ó yẹ kẹ́ lọ dọ́ ọ bojú. Obìnrin Allah wife, Allah wife ló bá yín fà báyìí, ló bá yín fà, ló bá yín fà, ló bá yín fà. Ńgbà tẹ́ rí pé kò sọ́nà mọ́, lẹ wá lo formula dodge ẹ̀ fún bíi Jamiu Adégúnwà. Ojú ò tì yín, ojú ò tì, ó yẹ kẹ́ lọ dọ́ ọ bojú. Nǹkan tí mi kàn tẹ́ fẹ́ sọ ni pé nínú gbogbo àwọn ìránṣẹ́, gbogbo àwọn ànábì, gbogbo àwọn prophet pátápátápátápátá, àkọ́kọ́ náà, Muhammed, ànábì Muhammed kì í ṣe prophet. Ẹ lọ yọ̀ yẹn kúrò bẹ́ẹ̀, lọ gbà bẹ́ẹ̀, kì í ṣe prophet. Jagunjagun ni, ẹni tó ja almost ogun 88 in 10 years. Ṣé prophet nìyẹn? Then nínú gbogbo àwọn ànábì, nínú gbogbo, ẹ má jẹ́ tiẹ̀ sọ pé ànábì, nínú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, nínú gbogbo àwọn, ta ló fẹ́ ọmọ ọdún 9? Ẹ mú kan jáde ńbẹ̀ ká wò. Ta ló fẹ́ ọmọ ọdún 6? Ẹ mú jáde. Ǹjẹ́ Jésù Kristi fẹ́ ọmọ ọdún 6? Ǹjẹ́ Jésù Kristi níyàwó? Ǹjẹ́ ó bímọ? Àmọ̀pẹ́ tó máa wá irọ́ kan tẹ́ tó máa pa bóyá tó máa lọ gbé Da Vinci Code jáde bẹ́ẹ̀ akèrègbè ló máa júwe ibi tá a máa fokùn kọ́. Ẹ̀kọ́ ti fojú mímu hàn, gbogbo àti rí pé irọ́, irọ́, irọ́ lẹ̀ ń pa, irọ́. Ẹ lọ jókòó, kẹ́ sinmi, kẹ́ sinmi, ẹ wá gba Jésù sáyé yín. Èmi ò tiẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ àwọn MS bàbá àti olówó Èkó àtàwọn Allah wife àti kíní mọ. Ọjọ́ náà ti jẹ́ tán lọ́dọ̀ tèmi. Ìgbà tí mo ti fún wọn ní advice tán ti ṣe yàmàyàmà, mo sọ fún wọn pé ẹ máa tẹ́, ẹ máa tẹ́. Wọn ò tó bẹ́ẹ̀ kan kọlu Christian mọ́ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ sọ yẹn bẹ́ẹ̀, ẹ má jẹ́ sọ̀rọ̀ síbẹ̀. Tán bá tẹ kọlu Christian yẹn ò tiẹ̀ mean any, ìyẹn ò mean anything. Anybody lè kọlu ra wọn bẹ́ẹ̀. Tó òtítọ́ ti fojú hàn, òtítọ́ ó ti fojú hàn. Gbogbo ẹ̀yin Mùsùlùmí yẹn ti tẹ́ po, ẹ ti pẹ́ ṣe bá rí bẹ́ẹ̀ ṣe rán dandan ní ìsìn. Ṣebí kan ló ní kan lọ́ máa pààyàn tọ́lé àtàyé lára lónìí. Ẹni tó bá ti kéde kinní kan, tó kéde igbá, tó kéde àwò ìṣíwájú ẹ, tó kéde àwẹ̀ lẹ́yìn tí yàtọ̀ sí Sultan of Sokoto pé Islam, pé Quran ní nìkan pa. Ìjẹ́ Jésù Kristi wá sọ bẹ́ẹ̀? Jésù Kristi wá ti wá sọ wípé ẹ lọ kẹ́ kéde ìhìnrere fún, kẹ́ lọ sí ìletò, kẹ́ lọ sí ìgbèríko, kẹ́ ìlú tẹ́ bá wọ̀, kẹ́ kéde ìgbàlà, kẹ́ kéde ìhìnrere. Tán bá gbọ́ déédéé, tán bá gbọ́, ẹ̀gbọ́n bàtà yín, kẹ́ kúrò ńbẹ̀. Jésù kọ́kọ́ sọ fún wọn pé nígbà tí ò tí ì tó àsìkò yẹn láti sọ fún wọn pé kán lọ sí gbogbo àgbáyé láti lọ kéde ìhìnrere, Jésù kọ́kọ́ sọ fún wọn pé kán dúró ní Jerusalem náà. Jésù ní, "A rán mi sí yín ní Jerusalem, sí ẹ̀yin ọmọ Ísírẹ́lì." Ìgbà tí ó parí iṣẹ́ tó jíṣẹ́ fún àwọn ọmọ Ísírẹ́lì tán, ó wá sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé a ti rán mi sí, mo dẹ̀ ti jíṣẹ́ fún yín, ó yá, ẹ lọ káàkiri gbogbo àgbáyé. Bá àwọn ọmọ lẹ́yìn Jésù, àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí kéde ìhìnrere káàkiri gbogbo àgbáyé nìyẹn. Tẹ́ bá dé gbogbo northern part of Africa, even gan South Eastern Asia, tẹ́ bá dé gbogbo ibẹ̀ yẹn, àwọn Christian ló pọ̀ jù ńbẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Ànábì Muhammed dé about 1,600 years ago or so. Ànábì Muhammed àtàwọn jihadis, wọ́n pa ọgbọ́n dànù ní pẹ̀lú jihad, wọ́n pa gbogbo wọn dànù ní. Cheers nìyẹn. Ẹni tó ń fẹ́ ọmọ ọdún 6, tó ń consummate ẹ̀ ọmọ ọdún 9, tó kò bá sùn fún, ṣé òjíṣẹ́ Ọlọ́run nìyẹn? Ǹjẹ́ Jésù ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ Mósè ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ Ezekiah ṣe bẹ́ẹ̀? Gbogbo àwọn ànábì, àwọn tẹ́ ń pè lánàbì yìí, ǹjẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀? Àfi Ànábì Muhammed nìkan. Tó bá ti wá ṣe tán, á ní àyà sọ̀kalẹ̀ pé òun ti rí Jùbìrí, pé àyà sọ̀kalẹ̀, pé Jùbìrí gbé àyà fóun, pé ó support ẹ̀. Jùbìrí àti àyà ni Ànábì Muhammed fi ń support iṣẹ́ ibi tó ṣe. Nísìnyí báyìí, àwọn Mùsùlùmí ta ní lóde òní ní Nàìjíríà tó ń ṣe debate sọnù, wọ́n fi UNICEF support ẹ̀. Ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́ lọ́wọ́ yín, ó wá yílẹ̀ poroporo, ó bọ́ sómi, ẹja ńlá wá gbé jẹ, ó bọ́. Ojú òtí, ẹ lọ dọwọ́ bojú. Well, èmi ò ní jẹ́ kó pọ̀ jù báyìí lọ. Mo kàn fẹ́ sọ pé yes, well, Allah wife, you tried, you try, you try, you try. Ìwọ nìkan láàrin ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọ̀tá, ó try, ó try, ó try, ó try, ó try. Kudos to you, kudos to you. But n tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé lórí ọ̀rọ̀ UNICEF yẹn tán pé UNICEF support ẹ̀, ẹ má dáhùn lóhùn, irọ́ náà pa o. That is not marriageable age o. Marriageable age is 18, is 18. Ẹ lọ check ẹ anywhere tó ní London ibà. Tó bá fẹ́ ọmọ under 18, tán bá gbá ẹ mú, wàá ṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n. Ọlọ́run ní jẹ́ ká ṣẹ̀wọ̀n o. Ẹ má dá wọn lóhùn o. Ẹ má fẹ́ ọmọ ọdún 9 o, ẹ má fẹ́ ọmọ ọdún 6 o. Ànábì Muhammed nìkan òun ló ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ránṣẹ́, òun ló rán ra ẹ̀, òun Jùbìrí, òun àti Allah.
Náà ra wọn mẹ́ta lọ́kan tí wọ́n nìyẹn. Mẹ́ta lọ́kan, mẹ́ta lọ́kan ànábì, mẹ́ta lọ́kan àwọn mùsùlùmí, òun ni Allah, Jubril àti Muhammed. Muhammed, Jubril, Allah. Jubril, Allah, Muhammed. Bẹ́ẹ̀ ni àwọn mẹ́ta mẹ́ta lọ́kan Trinity tí wọ́n nìyẹn. Ṣé àwọn kan máa ń copy nǹkan tó bá ti wà ní Bible? Tẹ́ bá wọnú Quran gan, about 90% àwọn prophet tó wà nínú Quran, 90% àwọn prophet tó wà nínú Quran, ọmọ Jew ni wọ́n. Jew ni wọ́n. Síbẹ̀síbẹ̀, àwọn Jew náà ni wọ́n ń pa, náà nìkan ló máa pa, làlá nìkan ló máa pa àtàwọn Christian yìí. Wẹ́, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, ah, ó ṣe fọmọ tó ń jẹ́rú. Ẹ rí nǹkan defend ara yín mọ́ fún ìwà ibi tí ànábì yín wù. Ẹ wá lọ ń gbé UNICEF jáde. Ṣé UNICEF ló ní kí ànábì Muhammed kó lọ fẹ́ Aisha lọ́mọ ọdún 6, kó wá consummate ẹ̀ lọ́mọ ọdún 9, kó máa bá sùn? Ojú òtí ó yẹ kẹ́ lọ dọ́wọ́ bojú. Wẹ́, àìwí àwíjàre, àìnítorí àwíjàre kí omi tán tọ́ lẹ́nu. Mo ń padà lọ, mo ń lọ síbi iṣẹ́ tèmi. Ire o.